DJ Babjé.
Bàbá.
Ṣe rí ìjẹ́rìí ayé ó ní jẹ́rìí àlùkìyámọ̀ ọmọ ẹ sẹ́ẹ̀tì kìíní ẹ bí mo ṣe sẹ́ ẹ gbé náà ro.
ní ti
Torí ibi tọ́rọ̀ dé dúró báyìí, mo fọlọ́ ń bẹ̀ yín, mo fẹ́ kẹ́ jẹ́wọ́ ẹ̀ṣẹ̀. Ẹ pàǹtí àdùfẹ́ bí ẹ ṣe múra àjà ni.
Wọ́n múra àjà ni, ó tètè yé mi níbi tá a bá dé yìí.
Ó ti yé yín.
Ìjẹ́wọ́ àsìkò ìjẹ́wọ́ ẹ̀ṣẹ̀ la wà yìí.
Kí ló ṣẹlẹ̀ kí a tó wọlé ètò láìpẹ́?
Ah,
Wọ́n ní
tá bá ní ká wò ó.
Àkànní ẹ sọ straight ni, ẹ má wulẹ̀ wò.
Ẹ já wò ó, Aláàjì.
Ok.
Toró ti kúrò láì wò ó.
Ètò ṣẹlẹ̀ gangan, mo fẹ́ káwọn olólùfẹ́ wa ká lè mọ̀ pé tẹ́ bá misbehave lórí ètò, wọn ò lè mọ ibi tí wọ́n máa wá sí.
Naturally ní tó ṣẹlẹ̀ Ẹ wò dà, ẹ̀yìn àwọn èèyàn wọ́n dá wa lọ́lá. Àwa wò pé
Wọ́n dá yín kí inú ẹni dùn ká pamọ́ra.
kí ká pa mọ́ra.
Sódà torí àìmọ̀ ẹ lè padà yọ máikrófóònù kẹ́ ẹ fi iná kànáà Yóò lè yé wọn pé ètò ṣẹlẹ̀ ní bẹ̀rẹ̀ ṣe ẹ tí ẹlẹ́kùn yẹn wà títí ẹ jẹ̀kẹ́.
Bẹ́ẹ̀ ni. Ṣẹlẹ̀.
Yóò lè yé wọn pé
Wọ́n ní ẹmu kọ́lọ́kọ́. Wọ́n gbé wọnú stúdíò.
bó o lẹ̀ Bó o lẹ̀ ṣe wá gbàgbé kọ́lọ́kọ́ torí
Kọ́lọ́kọ́, ẹmu kọ́lọ́kọ́ wà nù stúdíò.
Bó o lẹ̀ ṣe rántí kọ́lọ́kọ́?
Ah, Alájì, ẹmu kọ́lọ́kọ́ wà nù stúdíò, ó dẹ̀ ti pẹ́ tó ti wà nù stúdíò. Làwa wò pé lẹ́ni ìtinú wa dùn tá a dẹ̀ fẹ́ pa mọ́ra, ká wá fi ẹmu kọ́lọ́kọ́.
Ó ṣe á jẹ́ pé kọ́lọ́kọ́ lẹ tèmi ti kiri àdúgbò tèmi ti kiri ọ̀lẹ́ àtẹ̀kọ́ lẹ́yìn wá fi ń wá rántí.
Ibẹ̀ ni wọ́n ti gbé ẹmu kọ́lọ́kọ́ yìí wá Ibẹ̀ kọ́.
Ẹ síbẹ̀ ni ẹ ti bí ẹ̀yin náà ni. Ẹ kí láàkẹ́yìn pẹ̀lú kọ́lọ́kọ́?
Ẹ̀yin ibi tẹ́mu yẹn ti wà ní òun ni àwa wò pé ká fi ṣe celebration tó wà nílẹ̀ yìí.
Kí ló á padà ṣẹlẹ̀ sẹ́mu kọ́lọ́kọ́?
Ẹ kálukú ti wá bù sí kọ́ọ̀pù báyìí, àwa mú ẹmu kọ́lọ́kọ́ lọ́wọ́ báyìí báyìí ni.
Pé so ká tó parí ètò, anything ló lè ṣẹlẹ̀.
Ká tó parí ètò. Bẹ́ẹ̀ ni.
Gbogbo tó bá ṣẹlẹ̀ lórí ètò, kọ́mọ́ bá kọ́mọ́ jọ ẹ lójú.
Gbogbo ń tó bá ṣẹlẹ̀ lórí ètò, Kó má jọ yẹn lójú, ẹmu kọ́lọ́kọ́ ló fà á.
Ẹ kẹwọn ra lè.
Ǹjẹ́ ká máa fi àsìkò
Bẹ́ẹ̀ ṣe kí ẹ ǹjẹ́ yẹn ẹmu yẹn sùn láti
Omi ó ti ṣóòkù ẹmu. Ká máa fàsìkò yìí ká kọ́kọ́ máa fi dúpẹ́ lọ́wọ́ Elédùmarè pé Olúwo ṣé o, àwa náà la sọ fún yín pé láìpẹ́ láì jìnnà a máa gorí ètò, àdẹ̀ tó ti gorí ètò nìyẹn. Balógun Abájẹ́lẹ̀ lórúkọ tèmi tí gbogbo yín mọ̀ sí DJ Babs J, a tún ti dórí ètò padà.
Ẹ máa fi ó kọ ránṣẹ́ bá a ṣe sọ àtúntò àtúntò máa kó ẹ wò, kò lè sú wa láti kí yín o.
Bẹ́ẹ̀ ni, lóní pápápá, lóní sharp sharp.
Torí pé ẹ deserve ẹ deserve.
Bẹ́ẹ̀ ni.
Kò lè sú wa láti kí yín.
Bẹ́ẹ̀ ni, a ti wá dé sórí ètò báyìí. Gẹ́gẹ́ bó ṣe sọ, ẹ máa forúkọ yẹn ránṣẹ́, ẹ jẹ́ kó máa wọlé.
Ká lè láǹfààní láti jẹ́ pé ká kí yín wọlé.
Torí ètò tìsín ó tún máa yàtọ̀, torí pé sẹ́rí a sọ fún yín pé a ṣe ti gbogbo nǹkan táwa bá ń ṣe, nǹkan tuntun, ọ̀rọ̀ tuntun la máa máa gbé yẹ̀wò. Ká tó parí ètò ti tàkọ́kọ́ tá a ṣe, àwọn information kan jáde lórí ọ̀rọ̀ Mohbad náà ni tá a dẹ̀ wá wò pé ó máa better pé kí á tètè fi ọ̀rọ̀ yìí ká fi léde lórí new segment tá a bá fẹ́ ṣe.
Bẹ́ẹ̀ ni. Kó má di pé bóyá ó máa ibi tí ọ̀rọ̀ yẹn máa wà, àwọn èèyàn lè máa wo program yẹn níbẹ̀.
Wọ́n lè máa wo program yẹn, wọ́n dẹ̀ lè máa gbọ́. La ṣe ní ká tètè ṣe ní back to back báyìí. Ẹ wá máa ẹ ṣe tẹ́ ẹ tẹ́tí lẹ́kọ̀ọ́. Mo mọ̀ pé àwọn kan á ti délé, ẹ tètè máa mú ìdílé ṣíà yín kẹ́ wá gbọ́ gbogbo ohun tí ó ta kókó lórí ọ̀rọ̀ Mohbad. Ẹ máa bá wa ká lọ.
Tó ẹ̀yin yẹn wá bí ó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn, torí pé ó ṣe kókó, ó dẹ̀ ṣe pàtàkì. Òun la fi sọ pé a máa host mọ́mì yẹn, a tún máa padà host wọn padà lẹ́ẹ̀kan sí, so that gbogbo àwọn ọ̀rọ̀ tí wọ́n ń sọ yẹn, ẹ lè láǹfààní láti gbọ́ láti ilẹ̀. Ṣùgbọ́n kó tó di pé bóyá a lọ, ẹ má gbàgbé pé à ń sọ kinní kan fún yín nípa ọṣẹ Túdé eléyìí tí à ń polówó láti lè ṣe OEA. Ọṣẹ Túdé yẹn là ń sọ fún yín pé ó dáa, ó dáa fún anything tó bá jẹ mọ́ spiritual problem. Láti 2021 tá a ti ń polówó ẹ̀, gbogbo àwọn tó ra ọṣẹ Túdé yẹn nílé iṣẹ́ OEA, wọ́n ṣàlàyé fún wa pé àjẹbí idán ni, pé gbogbo nǹkan tí àwọn bá fi sọrí báyìí, tán bá ti lọ ṣe yẹn, ó dẹ̀ bá wọn tú ìdè yẹn kúrò. So ẹ̀ẹ̀kan lọ́dún náà ń produce ẹ̀. Tọdún 2024 òun ló tún ti wà ń ta báyìí. Tá a bá ti fún yín ní ìpolówó iléeṣẹ́ OEA tán, a máa fún yín ní fóònù nọ́mbà yẹn tó ní iléeṣẹ́. Ẹ̀yin náà a lè pè wọ́n, ẹ lè bí wọ́n léèrè nípa ọṣẹ Túdé yẹn pé ẹ gbọ́ tá a polówó ẹ̀.
Kẹ́ wá bí wọ́n pé àwọn iṣẹ́ wo ló ṣe, kán ṣàlàyé ẹ̀ fún yín, ló máa jẹ́ kẹ́yìn náà mọ̀ bóyá ẹ nídẹ̀ẹ́. Ẹ ṣeun, ẹ kú kalẹ̀.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ògùn.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún. Ṣìṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́.
Ẹ jẹ́ kí a sáré fún yín ní fóònù nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ OEA. Bí mo ṣe sọ fún yín, kẹ́yìn náà lè pè wọ́n kẹ́dẹ̀ béèrè lọ́wọ́ wọn nípa ọṣẹ túnde tá à ń sọ yẹn. Nọ́mbà tẹ́ lè pè wọ́n sí òun lélẹ́yìí, òun náà lẹ ti máa ń lò tẹ́lẹ̀, 3 +34 603840850, +34 603840850, +34 603840850. Bó ṣe jẹ́ nìyẹn. Tó àǹtí Àdùfẹ́, níbo ni a fẹ́ gbà lọ sí tá a bá ti wá dé látọ̀dọ̀ yín?
Ìbàdàn ni o.
Ah, ọ̀dọ̀ àwọn ìlú Mr Ibro, kọ́lọ́kọ́ náà, kọ́lọ́kọ́ lẹ̀ lọ yẹn, ọ̀nà kọ́lọ́kọ́ tí àwọn sọ lẹ́ẹ̀kan, Ìbàdàn náà ló wà. Ok, mo mọ̀ ń láàgùn díẹ̀ díẹ̀.
Ẹ̀ ń láàgùn, ẹ sì wá títọ́ Alájì.
Ojú mi ti fẹ́ mọ pò yí o.
Alájì, ẹ má jẹ́ kójú yín pò yìí. The Lord is your strength.
Ah, kọ̀ọ̀ràn tó wà nílẹ̀ yìí o, èrò pé
Ọmọ ojú tí wọ́n pò yìí.
Ebe ilẹ̀ fún lẹ́mú mu.
Mélòó lẹ́yìn mú mbẹ̀ gan?
Ẹ̀yin èèyàn, àwọn DJ Babs wọ́n mọ̀ ti fún lẹ́mú mu.
Alájì, mélòó lẹ mú mbẹ̀? Ẹ sọ fáwọn èèyàn kan gbọ́.
Bí mo ṣe ń wò yín báyìí, great grandma lẹ́jọ́. Wàhálà ìtàn.
Wàhálà, wàhálà, wàhálà.
Ṣé bí mo ṣe ń wò yín lójú mi, ẹ wá dàbí great grandma.
Àjípọ̀ ká tó bù fún yín o, Alájì. Bàbá wa jípọ̀ nǹkan.
DJ Babs wá jọ gbógun mi.
Ó tiẹ̀ ti dẹ yìí tẹ̀rí yẹn náà da àwọn èèyàn gidi lè ṣe rí wa pẹ̀lú ẹ̀ ṣe fi rí wa sí. Kí ni bá dàgbọ́?
Ẹ á padà wá sọ tiẹ̀. Ẹ jáde láti Ìbàdàn, ọ̀yá, ẹ já lọ.
Ẹkún lásán làǹkárá lé o. Ẹ̀rọ wá làǹkẹ́rọ̀ ọ̀nà, ẹkún sẹ́sọ̀hún làǹkárá oko. Ìró kan mo gbọ́ mo bá wọn rẹ̀ lú Haúsá. Ìró bí mo gbọ́ mo bá wọn rẹ̀ lú Ìjẹ̀ṣà. Pátákó ẹ̀sìn wọ́n ti níyẹn kì í gbẹ sí ìṣubú. Gbogbo lẹ́yìn ńlá kípa tún ti dé lórí ètò yìí, ètò wa, ètò current affairs apá kejì ìfúntọ́jọ́ tó ní ó ti balẹ̀ gùdẹ̀ sétí gbọ̀yìn kẹwàá kan fi ìdílé kẹ máa bá wa lọ. Gbogbo mọ̀ Ìbàdàn tí bá wà bẹ́ẹ̀ níbẹ̀, mo ní ẹ̀ máa sáfìrà ẹ jẹ́ mọ̀rẹ́lẹ́ bàbá àti yèyé tó bí yín ní ọmọ Ìbàdàn mẹ́sì àgọ́ nílé Olúyọ̀lé, ìlú Ògúnmọ́lá alágbára jàyà jàyà nílùú Ìbíkúnlé olódògbò kẹrin lójú ogun.
Ìlú Látọ́sà, Ààrẹ Ọ̀nà Kakanfò Ìbàdàn májàmájà bí ìtajà ajá sí o, èyí tọ́jà ládùúgbò gbogbo ní ogún ni Ìbàdàn ẹ bá ní sọ̀rẹ́ àìmúni lọ sójú ogun bèrè kó tó wọ̀ nílé ọ̀la lọ́mí o. Ìbàdàn mẹ́sì àgọ́, Ìbàdàn mẹ́sì àgọ́, omi ẹlẹ́yẹlé lèyí tí tẹrù tọmọ ń pọ̀ mu, àṣejì rẹ̀ lómi àbùwọ̀n àbùwẹ̀ nílẹ̀ Ìbàdàn. Ìbàdàn mẹ́sì àgọ́ nílẹ̀ Olúyọ̀lé lóò ní mọ̀rìbà lọ́dọ̀ àwọn bàbá àtọ́bí yín ní ọmọ òkè sùúrù ní bàbá yín ti ń bá wọn bọ́ lọ́gùn. Inú gbọ́sá ni bàbá yín ti ń bá wọn bá sábà rí nínú ilé àwọn bàbá tó bí yín ní ọmọ lóò ní mọ̀rìbà, lóò ní mọ̀rìbà lọ́dọ̀ àwọn bàbá tó bí yín ní ọmọ. Ǹjẹ́ bẹ́ẹ̀ bá wá ti fẹ́ sọjọ́ yìí bí àbẹ́ ẹ fẹ́ sọ wọn ayọ̀kọ́ tàbí kejì ní wedding anniversary, ìgbéyàwó ní òkú àgbà, ẹ kàn sí wa nílé iṣẹ́ QH Radio. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ tí múṣẹ́ wá, adúpẹ́dúpẹ́, adúpẹ́pẹ́ òkun. Gbogbo ẹ̀yin tọ́jọ́ bí yín tún wá ṣì ń bọ̀ lọ́nà, adúpẹ́ lọ́wọ́ yín. Àṣẹyí sàmọ́dún lọ́sẹ̀ Ẹlẹ́dùmarè ọba. Ǹjẹ́ bí wọ́n bá wá bí yín o, bí wọ́n bá wá bí yín pẹ́ta ní kéwì àdùn sí yín ní etí. Bẹ́ẹ̀ mi làdùnfẹ́ o. Àdùnfẹ́ alóyin lóhùn tí wọ́n wí.
DJ Babs.
Aládùnfẹ́ alóyin lóhùn tí wọ́n sọ ni. Àpọ́nbẹ́pọ̀ rẹ̀, arẹwà lóbìnrin, arẹwà lóbìnrin lórí.
Ọ̀rọ̀ rẹwà lóbìnrin kọ́ ni tó wà nílẹ̀ yìí.
Àpọ́nbẹ́pọ̀ rẹ̀, ẹ̀yin mẹ́nu gún olójú ẹ̀gẹ́.
Ẹmu.
QH Radio International Center.
Ẹmu. Ẹmu ti wọra.
Èmi kúkú ṣe yèyé pèdèpèdè.
DJ Babs.
Alájì, ẹni pé bí mo ṣe ń sọ̀rọ̀ yẹn níjọba sọ wọn pé wọ́n kàn fọwọ́ gbórí wọn mọ̀ nǹkan tó ṣe wọ́n mọ́.
Ẹmu ti wọra ni. Ṣé wàá rí ìjẹ́rìí ayé nìjẹ́rìí àlùkìá ọmọ?
Ẹni tí mo wojú wọn tí mo
Ṣe rí bẹ́ẹ̀ ṣe gbé lọ́ọ̀yẹn iná ni ẹ ti máa gbé wọ̀ lórí ètò.
Mo wá ń wọ̀ wọ́n pé kí ló ṣe DJ Babs tọ̀dọ̀ mi tó wà sí.
Ní Tyler ni. Jánípẹ̀ ẹ̀wẹ̀ yín ni Tyler.
Mo ṣàwọ̀ pé kí ló pa DJ Babs lẹ́ni tó tó yìí.
Tyler ti ń sún lórí ìjókòó ni.
Kọ́ọ̀pù kan tó gbà wọn ìmútọ̀.
Kọ́lọ́ ṣàánú wa.
Tó
Alájì, ẹ wò ó.
Mo rí pé ọlọmọdé àrí kò ṣe dáadáa.
Inú wa máa máa dùn náà ni o.
Ẹ jẹ́ ká sáré kí gbogbo àwọn tó jẹ́ pé wọ́n ti wà lórí ìlà. Alhaji Tajudeen Adio, bàbá àdínní wa.
Ẹ káàbọ̀.
Bàbá àdínní wa ní QH Radio.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣeun, Alhaji Tajudeen Adio, ẹ káàbọ̀.
Ẹ káàbọ̀, bàbá.
Ẹ mo dẹ̀ kí great grandma wa as usual. Great grandma, ẹ káàbọ̀ sí orí ètò Akínpẹ̀, káàbọ̀.
Ẹ káàbọ̀ sórí ètò.
A dẹ̀ kí Mr Sharp Sharp.
Ẹ káàbọ̀, bàbá.
Akíwọn káàbọ̀ láti Woolwich ní London.
Bẹ́ẹ̀ni.
Bákan náà, ká máa kí Alhaji Animashaun.
Ìyá dáadáa.
Akí wọn dáadáa, akí wọn gan pé wọ́n káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀. Ẹ káàbọ̀ mọ́.
Ẹ á dẹ̀ kí K-Bosman fúnra wọn.
Bẹ́ẹ̀ni.
Àwọn náà wà lórí ètò.
Wọ́n wà lórí ètò.
Akí Mr Rafiu Ismaila láti China.
Láti China, ẹ káàbọ̀.
Akí ọmọ jagun ọmọ jagun, akí ẹ káàbọ̀ láti Libya.
Ẹ káàbọ̀, bàbá. Láti Libya.
A wá fi èdè Èkìtì àfi kí Èkìtì káàbọ̀. Èdè Èkìtì.
Ọ̀rẹ́mi Àjànsọ̀rọ̀.
Mọ̀lẹ́ o.
Ẹ mọ́ṣẹ́ ọ̀rọ̀ sọ.
Èdè Èkìtì náà ni ǹlẹ́ o. Ogun ó fà. Mọ́rẹ́mí Àjànṣòro.
Akí àti kí mọ́rìmí adẹ kí Mr Ọlá káàbọ̀ láti Houston, Texas.
Houston, Texas, akíyín bàbá.
Mr Ọlá, bá ṣe ń kí wọn bẹ́ẹ̀ làwọn náà ní àwa nìyẹn o.
Ẹ káàbọ̀, bàbá.
Ẹ ṣeun. Àwa kí Mr Ṣeun Ajumobi láti New York City lamẹ́ríkà.
Ẹ káàbọ̀ sà.
Ẹ ṣeun, ẹ kí n pé ẹ káàbọ̀ sí orí ètò sà. Adẹ kí Gbógunmi pé ọ̀nà wọn káàbọ̀ sí orí ètò yìí.
Ẹ káàbọ̀, bàbá.
Bí àwọn èèyàn bá tún ṣe ń wọlé, á jẹ́ kí ẹ máa gbọ́. Ṣé ẹ rí kẹ́ tó ká tó mọ nǹkan tẹ́ ẹ máa dá sí lórí ètò lọ́tẹ̀ yìí?
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ kí a kọ́kọ́ lọ gbé àlejò wa tí wọ́n ń sọ̀rọ̀ lọ lẹ́ẹ̀kan.
Bẹ́ẹ̀ni.
Mo fẹ́ ká gbé wọn wọlé. Nǹkan tí wọ́n dẹ̀ ń sọ lọ, àlejò wa tí wọ́n ń sọ̀rọ̀ lọ lẹ́ẹ̀kan yẹn, mo fẹ́ ká gbé wọn wọlé.
Lónìí.
Ẹ bọ́ ẹ ké ẹ Bossman, ó yẹ bá wa fi wọ́n sórí conference call kí kájọ wa, ẹ̀yin ní kẹ́ bá wa háàdì wọn lórí nọ́mbà yìí so that gbogbo wa pátápátá pátápátá pátá a wà farabalẹ̀ gbọ́ nǹkan tó fẹ́ sọ. Ṣe rí nígbà tí wọ́n bá wá deliver message yẹn fún wa tán, nǹkan tí wọ́n bá bá wa sọ la máa wá sọ̀rọ̀ lé lórí tá a bá ṣí ojú òpó lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ṣé ọ̀rọ̀ mi yé yín, DJ Babs J?
Bẹ́ẹ̀ni, bàbá.
Nǹkan tí mọ́mì wa yìí tí wọ́n bá bá wa discuss, ibi tí wọ́n bá parí ọ̀rọ̀ sí, ọ̀rọ̀ tí mọ́mì wa yìí fẹ́ bá wa sọ, nǹkan tí wọ́n bá bá wa sọ yẹn, gbogbo nǹkan bá deliver fún wa, òun la máa wá ṣí ojú òpó sílẹ̀ sí lórí ètò táwọn èèyàn máa wá dá sí lórí
No.
Táwọn èèyàn máa bá a dá sí o.
ètò. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tẹ́ ti wà lórí rédíò tẹ́ ń gbọ́ wa lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ jọ̀ọ́, tí mọ́mì wa yìí tí wọ́n bá ti bá wa sọ̀rọ̀ tán, ọ̀rọ̀ tí wọ́n bá wá sọ yẹn, òun lè máa wá dá sí, òun lẹ̀yin aráalé lè máa wá pè wá sí lórí ètò.
Bẹ́ẹ̀ni.
Ẹ káalẹ́ o mọ́mì, ẹ káàbọ̀ sórí ètò wa. Hello.
Hello. Network ni.
Ẹ ọ̀rẹ́ pé network ọ̀dọ́ wọn yẹn, ẹ bọ́sùmá yìí lè máa bá ọ̀rọ̀ díẹ̀ díẹ̀ bọ̀ kó tó di pé àwọn wọlé padà sórí ètò.
Ah, Ṣe òun fẹ́ kó kọ́kọ́ bẹ̀rẹ̀ sọ̀rọ̀ tó fẹ́ sọ.
Ok, mo rò pé Nàìjíríà ni wọ́n wà bí.
Ẹ pé èmi bẹ́ẹ̀ ni.
Ẹ network ọ̀dọ̀ wọn yẹn ni, network ọ̀dọ̀ wọn yẹn ni. Ah, adẹ̀ nídìí wọn kan wọlé. Ok, wọ́n máa wọlé anytime from now, wọ́n máa wọlé anytime. Ẹ̀yin èèyàn wa, nǹkan tá à ń tọ́ láti sọ ni wípé ṣe rí mọ́mì wa tí wọ́n fẹ́ bá wa sọ̀rọ̀ yìí, gbogbo àwọn nǹkan tí wọ́n bá sọ fún wa, kò sí nǹkan méjì tí ọ̀rọ̀ yẹn dá lé lórí náà tó kọjá wípé lórí báwo ni a ṣe máa rí justice àtọ̀pọ̀lọpọ̀ àwọn àṣírí mi tó jẹ́ pé àwa lè má mọ̀, tí ó dẹ̀ jẹ́ wípé ó ṣe kókó ká mọ̀.
Bẹ́ẹ̀ni. Táàmù.
Òun nìkan tí ẹ bọ́sùmọ̀ bóyá kẹ́ ẹ dẹ̀ drop, kẹ́ ẹ pè wọ́n, kẹ́ ẹ tún tún wọn hard
Okay.
ẹ kí wọ́n lè kán lè wà pẹ̀lú wọn. Ah, ó rẹ̀ wọ́n ti dé, wọ́n ti dé. Hello, hello ma. Èmi náà ti ok. Ẹ jẹ́ máa wò, ẹ jẹ́ àwọn máa padà wọlé sí, because mo rí i pé ọ̀rọ̀ tí wọ́n fẹ́ bá wa sọ yẹn kò ṣe nǹkan tí ó yẹ ká fojú fò. DJ Babs,
Bàbá.
ẹ wá wo.
Kí n sáré lọ síbẹ̀ yẹn àbí?
Ẹ mo tiẹ̀ fẹ́ fún yín ní kinní yìí. Ok, ẹ fi lẹ́nu nígbà bá ṣe tán kẹran létí.
Ok sir.
Tó ẹ kó tó di pé wọ́n dé, kó tó di pé wọ́n dé, wọ́n ní tí nǹkan bá sọnù, kò ní yá yẹn lẹ́nu pé ẹlòmíín wá mọ́tò rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Mọ́tò ló wá o, ó wá ń wo abẹ́ bàtà, ó ń wo abẹ́ bàtà. DJ Babs J, kéèyàn máa wá mọ́tò, kó dẹ̀ lọ́ máa wo abẹ́ bàtà.
Bàbá. Bẹ́ẹ̀ni. Abẹ́ bàtà. Ah, ìwàkuwà.
Ìtumọ̀ ẹ̀ ni pé wàkúwà òun lèèyàn máa wà nǹkan tó bá sọnù.
Làwọn tó sọ̀rọ̀. Bẹ́ẹ̀ni.
Wọ́n ètò
Hello.
sórí ètò bí ó ètò.
Hello.
Hello, ẹ kálẹ́ gbogbo ló
Ẹ o, ẹ káàbọ̀ mà sórí ètò mọ́mì Akin, káàbọ̀ padà sórí ètò báyìí.
olóòtú.
A rí wípé àǹfààní
Ilé àtọ̀nà wa náà ò ní dàrú o.
Àmì o.
àmì mà, a rí wípé àǹfààní tó pọ̀ ó wà nínú àwọn nǹkan tẹ́ fẹ́ bá wa sọ. Òun la ṣe rò pé ọ̀rọ̀ yín gangan fúnra ẹ̀ ó yẹ kó dá dúró lẹ́gbẹ̀ẹ́ kan fúnra rẹ̀ gẹ́gẹ́ bí program ẹ̀yọ̀ kan ni.
Bẹ́ẹ̀ni.
Hello mà.
Mo ń gbọ́ yín olóòtú.
Ó yẹ máa bá ó yẹ
Lẹ́yìn bá ti ṣí sílẹ̀ fún láti sọ̀rọ̀, ẹ jẹ́ kí n kẹ́ sọ fún mi.
ẹ bá wa. Ó yá, ẹ àyè tí mo wá fẹ́ kẹ́ ẹ mú ọ̀rọ̀ yẹn láti lẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ká máa farabalẹ̀ gbọ́ yín báyìí bá.
Ok. Ẹ kálẹ́ lẹ́ẹ̀kan sí gbogbo ilé.
Ìyàwó wa nìyẹn.
Kú ọ̀rọ̀ èèyàn.
Yes ma.
Lágbára Ọlọ́run mo gbàdúrà. Àní fúrú eléyìí gbà lágbára Ọlọ́run.
Àmín.
Àwa ò ní kú o.
Àmín.
Nǹkan tó ń dùn wá nínú kò ní dìbàjẹ́.
Àmín.
Àmì o.
Àwọn tó dẹ̀ ti ṣẹlẹ̀ sí àwọn ìdílé Mohbad, a gbà ní àdúrà pé kí Ọlọ́run kó bá wa pẹ̀tù sínú wọn, kó bá wa mú ìkorò wọn kó dá padà.
Àmín.
A mọ̀ pé wọn ò lè jí lọ́la kí wọ́n rí ọmọ bíi Mohbad, kó rí ọmọ 26 or 27 year old
Àmì o.
Bẹ́ẹ̀ ni,
bíi Mohbad.
kò possible.
Ọlọ́run ló mọ bó ṣe ń compensate ẹni tó sọ nǹkan nù. Ó ń fi kan dé kan.
Ó mọ̀ bó ṣe ń ṣe nǹkan tí kò tẹni tó lè bí.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run á bá wa pẹ̀tù sí wọn nínú. So ṣùgbọ́n máa pé a lot nínú àwọn tó ń gbọ́ mi, ọmọ Yorùbá ni wọ́n. You see, people have castigated and they are still castigating Baba Mohbad. And I'm saying it today. Ọ̀rọ̀ mi lẹ máa fi mọ ibi tí mo darí kọ. Kì í ṣe pé mo mọ Baba Mohbad. Kì í ṣe pé mo ti bá wọn sọ̀rọ̀ rí. Mi ò bá Baba Mohbad sọ̀rọ̀ rí. Ṣùgbọ́n ṣé rí tí ènìyàn bá kú. Ọ̀rẹ́ mi kan sọ fún mi lẹ́nu ọjọ́ mẹ́ta yìí nígbà tí bàbá ẹ̀ kú. Òun ló wọlé sí wọ́ọ̀dù nígbà tí bàbá ẹ̀ tó dákẹ́. Mọ́mì ẹ̀ dẹ̀ ń bọ̀ lọ́nà. Wọ́n lọ mú mọ́mì ẹ̀ tó débẹ̀. Ó sáré fi àyà ìlú rọ́ wọn sẹ́yìn. Wípé mọ́mì à ẹ sáré lọ lé wọ́n ní ìdí nǹkan báyìí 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 ẹ lọ mú wá. Ẹ jẹ́ kí n tiẹ̀ wọlé kí wọn. Ìyẹn ní ẹ má wọlé ìyá ẹ̀ kúrò ń bẹ̀ tí ìyá fi lọ sílé kó tó di pé wọ́n pe ẹbí, wọ́n pe ará, wọ́n pe pásítọ̀, gbogbo wọn wá dìde láti lọ túfọ̀ ẹni tó ti kú fún ìyá. Sẹ́mi pé tí pásítọ̀, fámìlì, gbogbo wọn bá dìde, bí wọ́n ṣe máa túfọ̀, state of shock tí ìyá yẹn máa wọ̀ kọ́ ní ìgbà tí ó bá ṣojú ẹ̀ fìrí tó ṣojú ẹ̀ kòró tó rí, bí wọ́n ṣe máa react in both circumstances ó máa yàtọ̀ síra.
Bẹ́ẹ̀ni.
Bí ìyá Mohbad ṣe, bàbá Mohbad ṣe máa, bí ìyá ẹni tí ọkọ ẹ̀ kú ṣe máa react ó yàtọ̀ sí bí ìgbà tí wọ́n rí pé family àwọn àgbàlagbà ló jókòó. Mo fẹ́ kí gbogbo èèyàn kí ẹni pé tá a bá fẹ́ máa sọ ọ̀rọ̀ yìí, ẹ jẹ́ ká mú abẹ́rẹ́ yẹn ká fi gún ara wa. Ṣe rí bí wọ́n ṣe kọ́kọ́ túfọ̀ ikú Mohbad fún bàbá ẹ̀ kò tọ́nà rárá. Number one, ẹ jẹ́ ká kọ́kọ́ wo ẹni tó sọ yìí pé ó sọ fún bàbá Mohbad. Wọ́n ní àkọ́bí wọn ní obìnrin, Blessing Ìbùkún, ló pe bàbá ẹ̀ pé dádì, Mohbad ti jáde láyé o, ṣùgbọ́n ẹ kà sára, ẹ pa sínú nìyẹn. Place Blessing kọ́ ló yẹ kó túfọ̀ fún bàbá ẹ̀. Number two, ẹ bá jẹ́ kó wo bí wọ́n ṣe túfọ̀ ikú Mohbad fún gbogbo wa ní àgbáyé. Akọ̀rin tí àwọn ọkùnrin kékeré mẹ́ta sọ pé kí pé wọ́n ní wọ́n tó dojú bọ́nà mẹ́ta kan nínú mọ́tò, Mohbad is dead, Mohbad is dead. Ìgbà tá a máa wà lọ síwájú, Mohbad lọ sẹ́yìn, ká ní àwọn yìí wọ́n ní OG, yẹn photographer Mohbad, wọ́n ní Adewest, ìyẹn fan Mohbad tí Mohbad rí ní agbo kan tó lọ tó mú wálé. Wọ́n ní àti bóyá one other person, bóyá àdúrà one other person. Number one, the way they have handled the announcement, take it from anybody, from any angle you want to take it, it is not the right way to do things. Bóyá tó máa ń ṣe bẹ́ẹ̀ nílẹ̀ ìdìbò mi, mo nílẹ̀ káàárọ̀ òjíire wa yìí o, a kì í ṣe bẹ́ẹ̀, wọ́n a kì í ṣe bẹ́ẹ̀. Àwọn tẹ́ ẹ túbọ̀ bẹ́ẹ̀ yẹn fún ẹ dá wọn lágara. Then you know the psychological effects on them, because the way they have received the news is not the best. So if you now come back to say Baba Mohbad ó yẹ kó ṣe báyìí, ó ṣàṣe báyìí, èmi máa fẹ́ hold it partly. I'm not saying it 100%. So number one, the way he received the news, ṣe gba ikú Mohbad, bí wọ́n ṣe túfọ̀ ẹ̀ fún wọn, kì í ṣe ọ̀nà ìlànà tó yẹ kó jẹ́. Kì í ṣe pé motherless baby home ló ti tọ́ tó ní bàbá láyé, tó ní ìyá láyé, tó yẹ pé photograph àti ẹni pé tí celebrity àti tí èèyàn ńlá bá kú láwùjọ, wọ́n sọ pé ah, the family of so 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 and so, we sadly announce the passing of any bye bye bye. But they will now ask you, That please allow the family to mourn in private.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ kí àwọn family, they will tell you that okay, details of burial, wọ́n máa túfọ̀ ẹ̀, wọ́n máa sọ fún yín bí ó ṣe ń lọ. Then please allow us our privacy. In situation whereby ẹ gba ìṣe family ṣe, mo máa ń sọ fáwọn èèyàn, there are so many ways tẹ́ fi lè dún àfojúdi. Àkọ́kọ́ ni pé kí èèyàn kú despite the fact pé ẹ̀ bá gbé, ẹ̀ẹ́dẹ̀ feel pé ó ní ẹbí tí ẹ lè padà lọ bá ẹgbàṣẹ wọn ṣe.
Bẹ́ẹ̀ni.
So these are things that no matter how you want to look at it, wọn kì í ṣe bẹ́ẹ̀ nílẹ̀ Yorùbá. Then secondly, mo wá ọ̀rọ̀ yìí wọ́n mú mi gbàgbẹ́rẹ̀ lọ sí ọ̀rọ̀ wípé wọ́n dá inquest dúró. Ó máa bá mi sọ̀rọ̀ àdá nǹkan tó máa mú mi Ada Universe, tó máa bá mi sọ̀rọ̀ àwọn orúkọ Bankole and Smith, tó máa bá mi sọ̀rọ̀ ọ̀dọ́mọdé obìnrin kan, Naimoli, tó sọ wípé òun tú àwọn àṣírí ọ̀rọ̀ yìí lórí íńtánẹ́ẹ̀tì wọ́n mọ̀ tó wá fi di pé ikú go into that detail. Mo fẹ́ kí gbogbo wa mọ̀ yìí pé we can never, kò sí bá a ṣe lè sunkún tó, we can never cry more than the bereaved.
Ṣé wà?
A lè sunkún, kò sí bí omijé ojú wa ṣe pọ̀ tó tí a lè sunkún tó bàbá tó ní ọmọ, àbí bá a lè sunkún tó ìyá ẹbí tó ní ọmọ, tá a lè gba, tá a lè sọ pé ọ̀rọ̀ wọn, ọ̀rọ̀ Mohbad máa ká wọn lára bíi pé ju bó ṣe ká àwọn ẹbí ẹ̀ lára lọ. Mo dẹ̀ fẹ́ kí gbogbo wa mọ̀ wípé no matter what it is, ṣé ẹni tá a bá ti gba àwọn nǹkan kan aṣíwájú, ó máa ń jẹ́ ká mọ ibi tí a lè kí ẹsẹ̀ sí. Mohbad ò jábọ́ látọ̀run, ó ní bàbá, ó ní ẹbí.
Bẹ́ẹ̀ni.
Ìgbà fún Ọlọ́run báyìí ẹ̀ bọ́ látọ̀run. And when you want to, whether it is in interest of the public body, you have to first of all consider Joseph Aloba. If you cannot work with the father, you don't have interest. I am not saying that Baba Mohbad is all perfect. I am not saying that Baba Mohbad is somebody you will work with, but it's somebody you have to work with. Torí pé òun ti ní ọlọ́kọ̀ tó ń wa Mohbad wá sílé ayé. Whether ó ní kò pé tán o, whether ó ṣàṣìṣe o, whether wọ́n ní ó parọ́ ní o, whether nǹkan kí nǹkan tẹ́ ẹ̀ bá sọ pé ó ṣe. Mo ti realize pé ṣẹ́ni tí ọ̀rọ̀ kan wà mẹ́, ṣẹ́ni there is personality issue. Okay, there are personality issues. There is a core issue. Ṣẹ́ni personality issue ni pé nǹkan tí bàbá Mohbad jẹ́, ẹ má gbàgbé, Ọlọ́run nìkan ni tí ò sẹ́ni tó dàbí ẹ̀, Ọlọ́run nìkan ló pé. Mo máa sọ fún gbogbo àwọn èèyàn gbà kẹ́sùn lẹ́sẹ̀, tá a bá ṣèdí olúkálukú, tá a bẹ̀rẹ̀ mọ́lẹ̀ tá a wò, ìgbẹ́ ló wà bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹni tó bá wá lucky tó lucky títí tẹ má bínú, ọ̀rọ̀ ilé ìrọ̀ ọ̀pọ̀, ẹ jẹ́ kí n sọ bó ṣe bí mo ṣe lè gbé kalẹ̀. Tó bá wá wò ó títí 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 tí pé ókè o, ẹni kó sì gbẹ́ndì ẹgbẹ́ tí díẹ̀ tiẹ̀ ò pọ̀.
Bẹ́ẹ̀ni mà.
Wọ́n ní ọkọ̀ wọ́n sínú ẹ̀fọ́ dà ní ìfẹ́ sọ tó torí orí afẹ́fẹ́ la wà, kẹ́ wá fi run mú, ẹ máa rí i pé kò sí, ó máa rùn pẹ́. That means that kò sí ẹni tó pé. Bàbá Mohbad ó fẹ́ obìnrin, ó fẹ́ràn obìnrin, personality issue. Bàbá Mohbad ó ti gbọ́ pé Mohbad kú, personality issue. Ó ti gbọ́ pé ó kú, ó kására, personality issue. Ìyá ẹ̀ fi sílẹ̀ ní 2004, ó padà wá nínú ayé ẹ̀ 2019, personality issue. But what is the core issue? Mohbad is dead. So, but one thing I have seen everybody dwell on, or most people dwell on, is the personality of Baba Mohbad, of Ìyá Mohbad. Ẹ má gbàgbé, tẹ bá lọ wọnú TTC, kò sí pé Baba Mohbad ó ń fẹ́ ìyá Mohbad, ìyá Prime Boy, kò sí nínú TTC o.
That means that tí adájọ́ bá máa dájọ́, core issue tó pa Mohbad ní adájọ́ máa dájọ́ lé lórí. But a lot of people máa jókòó sórí internet, wọ́n máa rojọ́ bàbá Mohbad, ó lọ ṣe pension, ó lọ ṣe threesome. Ìyẹn, these are mere personality issues tí kò yẹ kó ràn kankan, because so nínú èèyàn tó jẹ́ issue plus the main issue. The main issue is that Mohbad is dead and we're trying to find justice. How do Bankole and Smith come into this picture? You see, there is a publication against the magistrates. And it is that the magistrate is incompetent and inexperienced. I have personally been to the inquest so many times. But when I listen to a lot of people give their submission after the inquest, A àti B àti C, disparity máa wà bẹ́ẹ̀. But in a quest for me so that I will be rightly informed about every situation, I choose to start going to the courts myself so that I can listen. And because by the nature of my job, I to pick. Ibi tó bá sọ lọ, ó ti yé mi. Come up with insights and recommendations to an issue. So, kí ló fa tó fi dá inquest dúró, which is what we want to talk about today. I only gave that background introduction because ó máa buttress nǹkan tí mo fẹ́ sọ eventually. There is a group who said we are members of the public and we are interested in Mohbad's case. Number one, what does the law say about it? A coroner is a public hearing. That means that anybody in the public can ask questions. So that when you come, a lawyer, they cannot cross-examine. I've seen one lawyer examine the witnesses. Àwọn tó wá jẹ́rìí tó tí wọ́n ti pè pé bóyá wọ́n ní wọ́n mọ one or two things nípa ikú tó pa Mohbad. The people of the public cross-examine them. So there is this lawyer, wọ́n wá wọ́n kọ́kọ́ wá sí court. Wọ́n wá sọ fún adájọ́ pé àwọn represent the interest of the public. Àwọn fẹ́ join. Ṣẹ́rí by law, they are, because several wo inquest yẹn, they are apart from family lawyer, family which is Sanshitu, lawyer Iya Mohbad, lawyer Prime Boy, there are other interested parties like the Nigerian Bar Association, wọ́n wà there, wọ́n wà represented. There is African Women Association of Law also represented in the inquest. There's even a group that are representing the entertainment in that the coroner inquest, because public hearing, it allows everybody to come in. So anybody can be. If Bankole and Smith had come up to say, I want to be part of this, it shouldn't be a but here is where the snag is that was written against the magistrate. So that I don't take too much of our time, the information is available in public knowledge. About Google, the magistrate name is Magistrate T.A. Shotobi. Publication against Magistrate Adedayo Shotobi, you will see it on Google. The group, they say they call themselves Ada Universe something something. They have issued a public magistrate. They cited incompetence and inexperience. Let me first of all speak for Ada Universe and for the group that has written the publication. They must have written it because they felt that Process court yẹn ó ń pẹ́, magistrate yẹ kó bí kó máa ó jẹ́ kó. That is why they, I feel, I'm not saying that is it. That may be one of the reasons why they issued that publication against the magistrate. But let me now speak on the other side. You see, if you have cited inexperience and incompetence, I will totally disagree with Ada Universe. And this is the reason why I disagree. You see, coroner cases are not like criminal cases. So it does not happen every time. It does not. Go and Google in the last 2 years, how many coroner inquests have been done in Lagos State? How many coroner inquests have we heard? Apart from the Warri boy, Oromini, that died.
Bẹ́ẹ̀ni.
So you don't have a lot of magic precise over cases do not happen regularly. So if you want to cite yes, because it's something that happens all the time, you might say they don't have experience on coroner, but that doesn't mean that Magistrate Shotobi does not have experience on the job. Because don't forget that she's not Obi is one of them. And she's a member of Lagos State Coroner. But Lagos State Coroner is presided over by Justice Dada. That means that she doesn't do anything on her own accord. She's not the one executing this process, but she reports to her superior, which is Justice Dada. So that means that Justice Dada is experienced for her to be the chief coroner of Lagos State and to have appointed her. I'm very sure that she'll be giving her the necessary guidance.
Bẹ́ẹ̀ni.
You see, this magistrate has been in coroner so many times. She will sit as early as 8:39, take some other cases before 11, rest for 30 minutes, and start the coroner inquest from over. Sometimes it doesn't end until 4, 5 hours. This is somebody who has been sitting from 9 a.m. till 5 p.m. She's still talking. Maybe she will take a recess. She will stand up for like 10, 15 minutes, go in and come out. So don't sit in your Obodo Igbo and just conclude and say that she's incompetent. I quite agree with Ada Universe that the process has been very slow. But if you have followed this process through, whenever they are choosing the next date for inquest, before they take another date, don't forget, it has to be like an agreement between all, among all the interested parties. They can choose today, and one of them said, "I'm not available. I'm in court of appeal," so they check their calendar. So until they are able to harmonize their availability, that is when they choose a date. So sometimes she also looks at her calendar. Before Mohbad's case came up, don't forget, she has tons of cases that she has to attend to. So we can only, the publication should have been, instead of castigating her, should have been like an appeal to your lordship that instead of 1 week, make us to somebody and get her. And I will commend her effort in the last inquest. She went up out of her way to ensure that the state pathologist came for cross-examination. Despite the fact that there was a stay of proceeding, she insisted that the cross-examination for the state pathologist must happen before she proceeded. There are some things that she would do discretionally. By my own analysis, I can boldly say that she knew that the day of proceeding, but she acted like she didn't see it. And because she wanted to still take, and that day she was ready to take more cross-examination. The nurse was not there, but the nurse's lawyer was there. She was ready to take as many whatever, despite the fact that she has attended to a case From 9 till we started, whatever. So if you come back to say she's incompetent, you will definitely be you, that will definitely meet her on the wrong side. Somebody who gives him everything, who gives him 9 o'clock to 5 o'clock daily to talk about this inquest, to now see that the way she was being painted. And let me tell you one thing about the magistrate. She keeps reiterating. Ó máa ń sọ gbogbo ìgbà. Ipe ìgbà tó bá ti ṣe rábàdàbà ń court, ó máa pariwo mọ́ ẹni. Ipe this case has attracted public international recognition. The world is watching and they know that I'm presiding over this case. Ó sọ fún yín directly, ẹ má fún mi lórúkọ burúkú because àwọn náà mọ̀ pé nǹkan tó lè gbélé wọn lọ́wọ́ tó dàbí orúkọ tí wọ́n ti build. When I did my findings about this magistrate, she's not a small girl. Wọ́n ṣe ọmọdé wọn, she's not a small woman. Àkọ́bí wọn, she has a 25-year-old daughter. That means pé wọ́n ní irú Wùmí ní ọmọ. She might appear young, she might be titled a miss, but don't forget she has a daughter that's 25 years old. So give it or take, even if she has the baby at 16, 17, this woman can be less than 45 years old.
Bẹ́ẹ̀ni.
So she does not deserve that you go to the public because if you can, I don't think you have appealed one time, two times, two times, and she has not budged. She has not changed her methodology of putting coroner inquest once every week or once every month. Then you can come up with that publication to say she's incompetent. But rushing to the media, something that has potential to jeopardize her years of service, is not something anybody will take lightly. So now, Bankole and Smith now came and said, we are members. And when you come to the court, you must state the interested party that you are representing. She now stated that, Bankole and Smith now stated that they are representing the members of the public, will I say in favor of Ada Universe. Then instruct the magistrate that these are the same people who wrote, who made a publication against me. Ọ̀nà méjì ni magistrate lè rò ó sí. Ó lè rò pé ṣé kìí ṣe pé àwọn people máa wá fún mi ní wàhálà? Ṣé kìí ṣe pé àwọn people máa wá da coroner inquest rú? Àwọn tó yẹ pé àti ìkẹsẹ̀ sí omi ọ̀ní ti ń fà á, wọ́n bá fi gbogbo ara ti ń kọ́.
Ọ̀ní tí ń fà á.
So she now told them that they have gone far. Maybe that was a discretional way of saying that I don't want anybody that will set us back or kó da nǹkan tá a ti ṣe rú, because with wọ́n lè má ti mọ intention wọn from word go. I would say to anybody who cares to listen, at first, I also did not agree that Bankole and Smith should be part of this inquest. But as I speak to you now, I think that they should be part of it. However, things have to be done right. So let me go back to when the magistrate now thought that, oh, you are from this other universe. Don't forget, they are reading a publication against the magistrate. The magistrate now said, okay, you can come to the inquest, you can ask questions just because it's a public hearing, but I'm not willing to accept you. That has become a personal issue. That is not a legal issue. If I were Bankole and Smith, the first thing I would have advised Ada Universe to do was to have issued a counter or done a counter publication, or to have issued a disclaimer. Nobody can say for sure that that publication was written by you, but that publication exists and is in the public domain. First of all, if you want the lawyer to be accepted, you cannot laud the lawyer, even though by law it is your right to do so. But hey, don't forget, a lot of things are still at the discretion of the judge. She might be able to come up with one or two reasons why she feels you are not part of it. But I feel they should be part of it. But at this point in time, you cannot, ẹni tí ó preside over the case, we cannot tell her she's incompetent and still wants to go and be part of it. You can't do that. So I was expecting that at this moment, there should have been a counter publication to say that, oh, we deny this publication, it was written by our enemy, to wọ́n fẹ́ fi bà wá lórúkọ jẹ́ ni àwọn kọ́ la kọ́. Tó bá lè yẹ pé ilẹ̀ kọ́, Àmì ní ẹ̀bẹ̀ yẹn, my lord. Bá a ṣe olúwa ní ẹ̀rọ bá a ṣe ń rò ó pé báyìí ni nǹkan tá a rò ó torí reason báyìí, ṣùgbọ́n we take our words back. We believe in your leadership, we believe in whatever, because kò sí nǹkan tá a lè ṣe sí. It is has to be Magistrate Sotobi unless Justice Dada is changing her tomorrow. But don't forget, I'm not sure if there's another member of Coroner in Ikorodu, but she is a member. So we are stuck with her. So we can only appeal, we can, and don't forget, this person is a woman. Tó bá jẹ́ ọkùnrin, there are some things ọkùnrin lè gbójú, but we cannot separate, which might not be tenable. Ó lè má make sense, but hey, let's come to reality. Obìnrin máa ti àdùnnú, obìnrin a ti máa fẹ́ ṣèṣe obìnrin díẹ̀. Ó kò sí nǹkan tá a lè ní ṣe sí yẹn, ó máa fẹ́ yọlẹ̀. Tó bá yẹ pé àwọn adá kọ́ ló kọ́, ẹ lọ ṣe counter publication pé ẹ àwọn akọ́lá kọ́ o. And the public can start making, because a lot of people have personally had interaction with Bankole and Smith, and I can say that they are intelligent lawyers. But the way you guys are going about it, and I will say to other universe group too, that you see, when you say a member of the public, it can't be a sectional, it can't be a side of the public, because you are not the only public that has interest in Mohbad's case. I go to Coroner every time. I work in Abuja, but anytime there's Coroner, I must fly down to attend. So there are other members of the public who are as interested. So if you now look at other members and spite them with like a minimum lawyer, mo ti stop inquest, kò sí nǹkan tá a máa lè ṣe sí. You will be fighting the public, other side of the public against yourself. Kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe. Now people are seeing you pé ẹ lọ dá inquest dúró. And you come to the public, maybe not you, maybe other people that are affiliated or associated or that can be attached to you, come to the public and say, I stop inquest, I stop inquest nìyẹn. No, stop inquest. That day of proceeding is a motion ex parte and it has 14 days validity. If they hadn't gone to court 14 days after, that would have already been thrown into the trash. And by October 28th, that matter should be decided if Bankole and Smith will be part of. And with what I know, it's not looking like they will be included. But if you still want them to be, which we want them to be included, do things the right way. Ẹ ṣe dáadáa. Ẹ jẹ́ káyé rí bó ṣe rí. And let me tell you something, eh? You see, this will take me sweetly into Naimoli's expose. You see, Naimoli has made, she has made a very, very allegation.
Go there.
Yes, please.
Yes, ma.
Before you go there, the point is this. So move
Network yẹn.
It will be a beautiful thing.
But for them to, they have to be a disclaimer and apology letter written to the magistrate.
An apology written to the magistrate.
Baba Mohbad for stopping the coroner inquest. It's a slap on us.
For stopping the coroner inquest. But if you feel that you want to have it by force, it ain't going to happen. You can't cry more than the bereaved. You see, I don't, you know, it's a pity they got here. Because if it's to another family, they will tell you respect our privacy, respect how we choose to do things. If you choose to help, it has to be by the dictate of the family. And you know, ẹ rò ó, iná ò kì í ga ju omi.
Ṣé network yẹn ṣe fi bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ni.
Kò ṣe bẹ́ẹ̀ látàrọ.
It's not your business. If you want to be part of this inquest, it has to be Baba Mohbad today. Or not. Today is the head of the Aloba's family. Ẹ wọ́n fẹ́ pọ̀ lọ́ọ̀yà sọ fún wọn nǹkan tó máa ṣe ẹ̀dẹ̀ fún ìpín rárá ó ń ṣe bẹ́ẹ̀. Ẹ ṣe nǹkan tó yẹ Kẹ́ ẹ ṣe kí wọ́n wò bóyá public àmì sọ̀rọ̀ fún yín. Magistrate wa tó bá wọ́n ń ṣe kinní yìí, tó bá wọ́n ń ṣe, I understand the position of the magistrate. Everything has to be beyond reasonable doubt. And let me tell you something. Ṣé rí àwọn èèyàn kó ní wọ́n kó yan coroner inquest kéré? Wọ́n sọ pé coroner inquest is just simply a fact finding mission. Ṣùgbọ́n àwọn èèyàn mọ̀ wípé a coroner inquest is not bound by the Procedure of Evidence Act. Let me break it down to you and let you know what it means. That means pé wọn kì í gba evidence wọn bí normal court ṣe máa ń gbà á.
Okay.
Ṣé ní pieces tẹ̀ ń wá tẹ̀ ń drop ní court yẹn? Tí àwọn ṣàwọn sí court tó ní wọ́n pè ń ní 11, between 11:30 and 12 wọ́n pè ń òun wá tó òun ní Kuramed Hospital. Wọ́n ní láti ní ẹ̀ sí Kuramed, how many minutes ló fi débẹ̀? Ó ní 20 minutes. That means pé Mohbad Darosha sọ pé òun débẹ̀ ní 12:20. Then ní ọdún náà tí lóun gun lábẹ́rẹ́ between 2:30 and 3. Ṣé ní fact kékeré kékeré tẹ̀ ń tò sínú coroner inquest, it is enough to recommend for further interrogation and prosecution.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
Wọ́n sọ fún ṣe normal court. They are not bound by evidence of the Procedure of Evidence Act. Evidence wọn, wọ́n máa ń gbà kélekèlé ni. Wọ́n máa ń sọ pé eléyìí, ẹ má sọ pé wọn ò ní ẹ̀rí. Ṣé ní nǹkan kékeré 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 tó sọpọ̀ yẹn is enough to prosecute. So even for people who have not committed the murder outrightly, a lot of them will go down for perjury because they lied under oath. A lot of them will go down for what's it called? You know about the murder, you kept quiet. You are an accessory. You know, pé àwọn people wọ́n fight wọn rightly because of feel pé coroner is a fact-finding mission. Kò sí nǹkan tá a máa ṣe. In this case, I will appeal to everybody. Baba Mohbad's personality, drop it. It's not going to do anything for you in this case. His personality issues is not acceptable in the court of law. Orí media tẹ̀sí ìròyìn ó láìkó obìnrin ibẹ̀ ló mọ. Stop using it to waste your time. Stop using it. It's not going to do anybody any good. The core issue is that Mohbad is dead and we're trying to find who killed Mohbad. So if Ada wants, yes please.
Ìyẹn di dandan.
Ìyẹn di dandan. So kò sí nǹkan tẹ́ ẹ lè ṣe sí, ẹ lè mú bàbá ẹ sí kẹsẹ̀ lè matter. Nǹkan tẹ́yìn bá sọ, who are you by the gate? Let me be sarcastic. Ọlọ́mọ ló lọ mọ́, bàbá ọmọ ló ní ìjàjà, kò sí nǹkan tẹ́ ẹ lè ṣe sí. So you see that I don't agree with everything Baba Mohbad does. But if I still want to stay in the cost of it's either it's way or no way. And I also think that Mohbad too. Ẹ má gbàgbé, Yorùbá máa ní bàbá ló lọ ọmọ lótìtọ́, ìyá ló lọ ọmọ lódodo. Ṣùgbọ́n tó bá ti dọjọ́ ìyàwó, bàbá ló lọ ọmọ ẹ̀ o.
Bẹ́ẹ̀ni.
Bàbá Mohbad ló kọ́ sí whatever in this scheme of things.
Bẹ́ẹ̀ni.
We agree that these guys, they are intelligent lawyers. Take it from intelligent people.
Yes, ma.
But the way àwọn bàbá ọmọ, by going to the press, you understand, by going to the press, I went to a higher court to suppress coroner.
Àgbáyé mà.
Ẹ tún ṣe ẹ tún bọ́ sórí afẹ́fẹ́ ipa ẹ ti stop ẹ nìyẹn after. If you have power to do it. Ọlọ́run nìkan ló ní agbára.
Ló ní agbára, bẹ́ẹ̀ ni.
Wọ́n lè jẹ́ pé Bobrisky lẹ́ni máa dèrò alágbọ̀n. Ẹni tó bá ní agbára kó ṣe sùúrù.
Bẹ́ẹ̀ni.
My godfather ẹ tó ní agbára débi tí wọ́n pé ó ló fún àwọn nínú prison.
Òun dà.
Ṣé àti mọ̀ ẹ́ pé ẹni yẹn ní agbára? Ó ní gbogbo agbára yẹn lọ́wọ́, ṣùgbọ́n alágbára ẹni kò ní sùúrù. I don't know if there are so many facts about Naomi's expose that I need to take the public through.
Ọ̀rẹ́ nìkan wà tó lágbára ju gbogbo wa lọ.
This is going to be another interview section like this so that I can take questions based on we're able to gather all the together. And while I'm saying this to everybody, I know that there are so many fighters.
Bẹ́ẹ̀ni.
There are so many generals in justice for Mohbad. But one thing I want to admonish you, everybody.
Yes, ma.
Níbi tó ti ń dá sí ọ̀rọ̀ lọ́rọ̀, o lè gbé ogun.
Bẹ́ẹ̀ni.
Màá sọ example ogun tó lè gbé. Tí o bá sọ ọ̀rọ̀ tí ò ní ìdí, tó ò ní ẹ̀rí, o lè ti bẹ̀ gbé ogun tiẹ̀ o.
Allahu Akbar.
Èèyàn lè torí ẹ̀wọ̀n ẹ̀wọ̀n.
Àwọn èèyàn ajírọ̀bà.
Ẹnìkan pè mí nísìn láti ààfin, wọ́n fẹ́ fún mi ní owó báyìí, mo sọ pé mi fẹ́. When you make up stories, you can end up behind bars. When you are not sure of the fact, nǹkan kékeré kan ni mo máa sọ nípa that universe. And this is not me supporting anything they have said against them. I'm not supporting Ada Universe. I'm not condemning Naira Marley.
Bẹ́ẹ̀ni.
You see, the £632,000 that Naira Marley said is not exactly money that went to Ada's account.
Bẹ́ẹ̀ni.
No. Ṣẹ́rí, tẹ́ bá open account ní Nàìjíríà, there are some accounts where pé BVN lásán lè máa fi ṣe.
Bẹ́ẹ̀ni.
Wọ́n wá pè ní tier one, wọ́n á pè ní tier three. As many people tó bá ń ṣe account ní Nàìjíríà, wọ́n mọ̀ nǹkan tí mo máa ń sọ.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀ tí mo sọ yẹ sí sọ́ọ̀lì tó jẹ́ wallet, tó bá jẹ́ one, tó bá jẹ́ two, tó bá ní kò upgrade, wọ́n á ní kò submit bóyá national NIN, valid form of identification, wọ́n fi upgrade ẹ̀ sí tier two or tier three. Ṣẹ́ni nígbà tí Ada Foundation TV was opened, it was opened as a private limited liability company. You see that company tó ṣí yẹn, by the classification in the UK corporate affairs, that account can only take turnover up to £632,000. Not that Ada had £632,000. That is a tiering system. It is not. If you go back to the same page where money referred us to, tẹ́ bá lọ wò ó, ṣe ni pé UK ò dàbí Nàìjíríà, their documents are up to date. You see, that Ada Foundation TV was opened June 3, 2023. But its subsidiaries, which is the Ada Foundation, were opened after. Please get me right. Ada Foundation, Ada TV, Ada Universe TV Limited is the nísìnyí báyìí ẹ lè ṣí, for example, ẹ jẹ́ ká mú bank náà ẹ̀rí Fidelity Asset Management, ẹ̀rí so many other companies.
Bẹ́ẹ̀ni.
Fidelity Bank is the group, is the mother company. Fidelity Pension is a subsidiary or a sister company to sorry, Ada, sorry, don't let me stop. Ada Universe TV was is the mother company, was the one that was opened June 3, 2023. That means that by June 4 every year, Ada must submit it. It's either you submit audited or company is below a certain number of years in existence, they can allow you to submit an unaudited report. However, the unaudited report must be signed by an auditor, a licensed auditor. If you go and check other whatever, gbogbo company, mother company àti sister company tó bá register ní under group mother company yẹn, wọn ò lè ṣe turnover more than £632,000. I am not saying in all of the accounts, but in one of the accounts, one of the accounts, which is the mother company account. So you think bí Fidelity Bank tí mo fi ṣàpèjúwe, Fidelity Bank máa ní account tiẹ̀, Fidelity Pension máa ní account tiẹ̀, Fidelity Asset Management máa ní account tiwọn.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
But ní orí account Ada University tó jẹ́ mother company, according to their unaudited reports, the total turnover, gbogbo owó tó ti wọ account yẹn is 37,620 something naira thousand pounds, sorry, £37,625 ló ti wọnú account yẹn. So sometimes when we come with information, let us be very clear. Tó bá ti rí one side of information, a matter like justice for Mohbad is a very sensitive issue. It will as ó máa kó egungun àwọn èèyàn lára any information you put out there. Be sure you have all your information. Níbi tá a ti support justice for Mohbad, ká má ti bẹ̀rẹ̀ pé ogun tí ì ṣe tiwa. Ká má sọ yìí kí wọ́n pè wá láti palace nígbà tí wọ́n pè é. Kó má sọ yìí pé mo ẹni báyìí báyìí ti gbowó nínú account. Mi sọ pé kò gbowó o. Don't get me wrong. You know, there are personality issues now. What Ada has not done well, by Ada going to stop inquest, it's not going down well with a lot of people. By him, one and one in lawyer, it's not going down well. By saying a lot of things, by dropping their personal account to collect money on behalf of Justice for Mohbad, has not gone down sure of what we are castigating £7,000. Don't let us come out and say it's 600 and something thousand pounds, because we are going. The public are not our members of the public. Let it, we can make case for Bankole and Smith, but I beg you, please hold on 1 minute. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, 1 minute.
All right. Anyway, Lawani Malachi. How many more?
Yes, sir.
Yes, sir. À ń gbọ́ yín.
Hello, sir.
Okay, I'm with you. I'm back.
Okay, ma.
I'm so sorry. I needed to. So believe you me. So what is not right? If I can have another session, I have all the evidences. I did my fine, I did my digging, and I was able to get documents to support everything. I'm not saying that has done well. Believe you me, I frown at what she has done. But take it from me, there are some parts that did not add up. So that we don't sensitize the public in a negative way. We are at our edge already. We are paid already. We want to move forward with it to the request. I'm very to the sorry to the problem at hand. I'm very sure but there's nothing that can be done if we don't do the right thing. The magistrate justice. Thank you very much, and God bless you.
Yes, ma.
Yeah.
Thank you very much, ma.
Ẹ ṣé gan, ẹ ṣé.
We really appreciate you, ma.
Actually, need time. How long?
Bẹ́ẹ̀ni, sir.
How many more time?
Bẹ́ẹ̀ni sir, ẹ ṣì ní time, ẹ ṣì ní time, sir.
All right, because on the other end, regarding to the because me last year, like I said, I have little knowledge of the that nígbà tí wọ́n fẹ́ gbé Bankole and Smith wọlé, mo rí pé bí mi ṣe máa lọ sọ́dọ̀ Yèyé Kúdí, Moses máa ń lọ wá sí lọ sọ́dọ̀ àwọn Adá, ó máa ń sọ̀rọ̀ lórí.
Yes, sir.
O pàtó máa interview Bankole and Smith, Moses ló interview àwọn Bankole and Smith. So Moses wà lórí, ó wà gbàyìn sẹ́yìn. So Moses, over to you. Are you there?
Okay. Thank you very much, Bossman and Jordan and the radio station. Ẹ ṣé ẹ ṣé gan fún, yeah, ẹ ṣé gan fún gbogbo àlàyé àti àlàyé ẹ̀kúnrẹ́rẹ́ tẹ́ ṣe.
Yes. You're welcome. Yes, sir.
And mo dúpẹ́ pé Ọlọ́run gba àlàkàyè lọ́wọ́ yín.
Àmín.
Àtàwọn rédíò náà, ọwọ́ wọn máa lọ sókè.
Àmín o.
Bí Bossman ṣe sọ yẹn náà ló ṣe rí. Kò sí nǹkan tí ó ṣe ẹ̀yìn mi nípa ọ̀rọ̀ Bankole and Smith. From the day one to today that we are talking about. Ìgbà tó fẹ́ gbà wọ́n, Ada Foundation, wọ́n they beckon to me and mo bá wọn ní mo bá wọn sọ̀rọ̀ and wọ́n gbá àwọn lawyers yẹn wá and we investigated them and we discover a lot of good things about them. Àgbà ni wọ́n and wọ́n ní ìmọ̀ tó péye and gbogbo àwọn nǹkan tí a fi pé a need láti ja ìjà justice ẹ̀, òun náà bá lọ́wọ́ wọn. So tẹ́ bá wo ranking, ẹ máa rí i pé Smith is a senior lawyer to Falana.
Bẹ́ẹ̀ni.
Smith was called to bar before Falana and Smith became. So tẹ́ bá wo ranking gbogbo àwọn lọ́yà yẹn, ẹ máa rí pé Bankole and Smith happens to be the most senior. So one of the reasons why tí a fi lè fọwọ́ gbá wọn sẹ́yìn, no matter what the case nìyẹn, àwọn náà máa ní ipa tá máa kó nínú ọ̀rọ̀ tó ń lọ. Àwọn Yorùbá máa ń pòwe, wọ́n ní kárìn ká pọ̀, Wọ́n ní yíyẹ ló máa ń yẹ ni.
Yíyẹni yẹni.
Ṣe get? Yíyẹ ni yẹ ni. So maybe one or two things tó yẹ ká ṣe láti rí i pé wọ́n join force yẹn, bóyá ààyè ẹ̀ ò yọ. So ó lè jẹ́ pé òun ló fa gbogbo àwọn rògbòdìyàn àti àríyànjiyàn tó wà nílẹ̀. But for me, èmi ò rí àwọn rògbòdìyàn àti àríyànjiyàn yẹn sí àwọn nǹkan tí a lè sọ láàrin ara wa ká parí ẹ̀. Èmi gẹ́gẹ́ nìkan, mo ti gbé àwọn ìgbésẹ̀ tó lágbára gan ní apá ọ̀dọ̀ bàbá tí kò yọrí sí rere. Mo ti gbé ìgbésẹ̀ ní iwájú ọ̀dọ̀ àwọn Bankole and Smith tí ò ṣe kíni, tí ò yọrí sí rere. So tí èèyàn méjì tí ò bá lè jòkó together kán sọ̀rọ̀, kọ́rọ̀ wọn yéra wọn, báwo náà ṣe fẹ́ ṣiṣẹ́ together? Ṣe mọ̀ kó máa lágbára díẹ̀?
Bẹ́ẹ̀ni.
Ẹ̀hẹ́n. So ọ̀rọ̀ wọn ní láti yéra wọn. Kò sí nǹkan tí a ní láti mú ara as ọ̀tá sí lórí ọ̀rọ̀ yìí, nítorí pé nǹkan tí bàbá fẹ́, òun náà làwọn lọ́ọ̀yà ẹ̀ ń jà fún, òun náà làwọn Bankole and Smith ń jà fún, nǹkan kan náà gbogbo wa ń jà fún. Ó wá lè jẹ́ pé ọ̀nà tá a fi ń gbàjá yẹn, òun ló yàtọ̀. So ọ̀rọ̀ wa kàn ní láti yẹra wa ni. But ju gbogbo ẹ̀ lọ, èmi kàn máa sọ fún gbogbo àgbáyé pé ọ̀rọ̀ Bankole and Smith, iṣẹ́ lọ lórí ẹ̀ and I can give guarantee that that matter will be resolved amicably by the grace of God.
Àmín.
It will be resolved amicably. And gbogbo nǹkan tí Bíọ́dún ti sọ, gbogbo ẹ̀ náà ló correct.
Àmín.
Gbogbo nǹkan tí Bọ́sùmá ti sọ, gbogbo ẹ̀ náà ló correct. But èmi kàn fẹ́ sọ fún yín pé àwọn nǹkan kan wà tá a lè sọ ń bì.
Bẹ́ẹ̀ni.
Àwọn nǹkan kan wà tá a lè sọ ń bì.
Bẹ́ẹ̀ni.
Àwọn nǹkan kan wà tá a lè sọ ń bì, a dẹ̀ gbọ́dọ̀ sọ. Bàbá ní ká sọ, nǹkan máa tún á tún dàrú.
Wọ́n máa tún bàjẹ́ sí i.
Bẹ́ẹ̀ni.
Àbí aṣọ náà ti ń sọrú ẹ̀.
Àwọn nǹkan táwa náà ṣe tó lọ lábẹ́lẹ̀ tó ti yín.
Bẹ́ẹ̀ni.
So nípa yẹn, mi ní sọ jù báyẹn lọ because a lot of things we
Àgbọ́yé sà.
Ẹ ṣé gan ma.
Èmi lè sọ pé kò sí nǹkan tí a dá ṣe tí.
kò kì í fi lọ̀ mí pé kí n fún un ní advice, and mo máa ń advice ẹ̀ accordingly and properly tó ti yín, because àwa la wà ń lé, ẹ̀yìn odi làwọn wà.
Bẹ́ẹ̀ni. Àgbọ́yé sà.
Bẹ́ẹ̀ni.
Àbí kò
Àgbọ́yé sà.
Àgbọ́yé.
Ẹ sọ tiwa.
Bẹ́ẹ̀ni.
So lórí ọ̀rọ̀ owó kò ṣòwò, èmi ń lè fún yín guarantee pé láti ọjọ́ bíi 3 ni mo ti ń bá Ada ní ọ̀rọ̀ àríyànjiyàn lórí ọ̀rọ̀ owó yẹn. And mo mọ̀ pé Ada, ó mọ̀ pé tó bá parọ́ fún mi, ó ṣe ra ẹ̀ ni, àbí kò yẹ yín?
Bẹ́ẹ̀ni, àgbọ́yé.
Àgbọ́yé sà. Àgbọ́yé dàrọ̀.
Tó bá parọ́ fún mi, ó ṣe ra ẹ̀ ni. So èmi fún ní advantage láti sọ ọ̀rọ̀ ẹnu ẹ̀, kó dẹ̀ máa fi tirọ́ sí, because tá a bá máa sọ̀rọ̀, a gbọ́dọ̀ lè sọ òótọ́ fún àwọn èèyàn.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Fáwọn èèyàn.
Ṣòye yín?
Bẹ́ẹ̀ni.
Now, Ada jẹ́ kó yé wa pé company, ilé-iṣẹ́ tó wà ní ìlú òyìnbó tí wọ́n sọ pé wọ́n ti rí £632,000. Number one, ẹni tó sọ pé òun rí £632,000, kó wá fi ibi tí òun ti rí information yẹn, kó wá fi sọ fún àwọn, kó dẹ̀ wá ń sọ fún àwọn níbi tí inú account àwọn tí owó yẹn wà. DJ Babs mi mọ̀ bóyá ọ̀rọ̀ tí mo sọ yé yín.
Bẹ́ẹ̀ni, ó yé wa.
I'm sorry to cut you short here.
Ó ń yé wa.
Ẹ jẹ́ kí n sọ bí tí ṣe rí lórí registration yẹn, £632,000 wà ń bẹ̀. Bọ̀ kì í ṣe owó tó wọnú account.
Bí ọdún, the same thing náà là ń sọ sẹ́ẹ̀ pé Ada ń sọ pé thousand pounds ní tí owó yẹn wà.
Bẹ́ẹ̀ni, the same thing náà ló ń sọ.
Sọ̀rọ̀ mi yé yín?
Bẹ́ẹ̀ni. À ń gbọ́ yín.
Tẹ́ láti rí owó yẹn wà. Ọ̀rọ̀ two, ọ̀rọ̀ justice, ọ̀rọ̀ owó jọ, ṣùgbọ́n ẹ̀ ń àtàtì ọ̀rọ̀ owó justice for Mohbad mọ́ ilé-iṣẹ́ tó wà nílùú òyìnbó. Òun dẹ̀ sọ pé ilé-iṣẹ́ tó wà nílùú òyìnbó kò ní nǹkan kan láti ṣe pẹ̀lú justice for Mohbad. Ó dẹ̀ ń fi yé wa wípé ẹnikẹ́ni tó bá sanwó sínú account company òun tó wà nílùú òyìnbó, kó gbé receipt ẹ̀ jáde, àwọn fẹ́ rí.
Bẹ́ẹ̀ni. Ok.
Ṣèlú bọ́rọ̀ mi di méjì.
Bẹ́ẹ̀ni.
Number three, ó dẹ̀ ń jẹ́ kó yé wa pé company òun tó wà nílùú òyìnbó kò ní nǹkan kan láti ṣe pẹ̀lú justice. Number four, ó dẹ̀ tún jẹ́ kó yé wa wípé company òun tó wà nílùú òyìnbó, òun máa ń ṣe YouTube, òun dẹ̀ máa ń lọ YouTube lẹ́ẹ̀mẹ́ta ní ojúmọ́, wípé account company òun tó wà nílùú òyìnbó, ó ní YouTube máa ń sanwó òun sí.
Ok. Sí.
Ó dẹ̀ tí wọ́n sọ pé candidate Google lòun, òun ṣiṣẹ́ fún Google, pé kí Google dẹ̀ tó gba òun, ìjọba ìlú òyìnbó wọ́n mọ̀ sí, wọ́n fọwọ́ sí, wọ́n interview òun kán tó gbà òun wọlé sí Google, wípé owó tí Google tó ń san fún òun ní oṣooṣù, orí account company tó wà nílùú òyìnbó òun ni wọ́n sanwó yẹn sí.
Wọ́n sanwó sí.
Sọ̀rọ̀ mi yé yín?
Bẹ́ẹ̀ni.
Ó dẹ̀ ní company òun tó wà nílùú òyìnbó is registered under the United Kingdom government. Àwọn ní accountant, àwọn dẹ̀ ní auditor. Wípé tó bá fẹ́ query, tó bá tiẹ̀ wá sọ pé òkè o, àwọn fẹ́ query company òun tó wà nílùú òyìnbó, kán lọ bá ìjọba ìlú òyìnbó UK, kán lọ query wọn. Tó bá dẹ̀ ní question tó yẹ kó answer, òun ready láti answer. Wípé but company tó wà lóyìnbó yẹn kò ní nǹkan kan láti ṣe pẹ̀lú justice.
Ok.
DJ Babjé, sọ̀rọ̀ mi rí.
Bàbá, ó yé wa bàbá.
Àgbọ́yé sà, àgbọ́yé sà.
Ó yé wa.
Pé ó tún sọ pé owó justice tẹ̀ ń pariwo, company méjì lòún ní. Company kejì tó jẹ́ Ada Wazobia Foundation, Òun ni company tó wà Nàìjíríà tó ní nǹkan kan láti ṣe pẹ̀lú justice.
Ok.
Ó dẹ̀ wà register under Corporate Affairs Commission.
Hey, ọ̀rọ̀ rẹ̀.
But EFCC wọ́n á ṣe kí ni? Wọ́n á gbé ìgbésẹ̀.
Ok.
Now, ó tún wá sọ pé wọ́n ní àkáǹtì kan wà tó ń jẹ́ àkáǹtì Francisca. Ó dẹ̀ ṣàlàyé, ó ní àkáǹtì Francisca Wazobia Fund ìjọ́rọ̀ mi rí.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, à ń gbọ́ yín.
Francisco CEO ní.
Network. Network, network, network.
Òun ló wá fà á tí àwọn bá fi ní òkè o, Francisca, ìwọ tí wọ́n jẹ́ ara àwọn director Ada Wazobia Foundation, gbé àkáǹtì ẹ̀ sí Ada Wazobia Foundation, ó sì ẹ̀ pé ó yí.
Yes sir,
Network yẹn, network yẹn fail.
Ó ní gbogbo ẹ̀ lọ o, ọ̀rọ̀ Ada Wazobia àti àkáǹtì Ada Wazobia Foundation o, EFCC àṣekínni.
Wọ́n á rectify ẹ̀.
Now, ó wá eléyìí tó wá sọ tó wá fi pabambarì ẹ̀ ní wípé case Mohbad òun nìkan kọ́ ni case tí charity foundation yẹn tó handle ní Nàìjíríà.
Ok.
Pé àwọn ní other cases tí àwọn justice kan ní àwọn handle. So ó ti ṣàlàyé ẹnu ẹ̀ oyè yín.
Bẹ́ẹ̀ni.
Àwa táwa dẹ̀ mọ̀, àwa ti jẹ́ kó mọ̀ wípé tó bá parọ́ fún wa, ó ṣera ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
So àlàyé tó ṣe yẹn, tó bá fẹ́ ṣe kí ni, tó bá fẹ́ wádìí ẹ̀, kan ṣe kí ni, tó wádìí ẹ̀ in a proper way.
Bẹ́ẹ̀ni.
Ẹni tó bá fẹ́ wádìí ẹ̀ náà, kó mọ̀ wípé information tó ní lọ́wọ́, information tó jiná ni o.
Bẹ́ẹ̀ni.
Nítorí pé ìyá ọmọ ti bẹ̀ lọ sẹ́wọ̀n o.
Bẹ́ẹ̀ni, òótọ́ ọ̀rọ̀.
Ó ní So àwọn ṣé kò ṣe pé bóyá àwọn pé nǹkan adájọ́ ṣe nǹkan tẹ́lẹ̀ wọ́n yẹ ẹ ṣe kí ni ẹ Ẹ evidence.
Bẹ́ẹ̀ni bàbá. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ẹ dẹ̀ mọ̀ pé information yẹn ò jìnnà. So gbogbo àlàyé tí Adá ṣe fáwa táwa mọ̀ dáadáa Tàdé rán advice ẹ̀, òun lèmi ti sọ fún yín yẹn o.
Ẹ ṣé gan sà.
Sà.
Ẹ ṣé gan sà.
Ẹ ṣé àdúpẹ́ sà.
God bless you for
Ẹ ṣé gan, ẹ ṣé fún gbogbo
much.
Gbogbo clarification tẹ ṣe yìí.
Ẹ fún mi ní ìṣẹ́jú kan. Ẹ jọ̀ọ́ tẹ́ ẹ fún mi ní ìṣẹ́jú kan.
Ó dáa, ó dáa mà.
God bless you. And what you are saying, see, advice mi fún Ada tó bá ń gbọ́. Ṣé rí
Dá ń gbọ́ wa lọ́wọ́ wà lórí rédíò, ó ń gbọ́ wa bá ṣe ń sọ̀rọ̀.
That inquest thought, Ada, whatever you tell people will fall on their deaf ears.
Okay.
Because something that is pressing to every one of us, and one of us is holding it to ransom.
It's true.
Gbogbo nǹkan tí òun ṣe ní àlàyé, ó dàbí pé wọ́n ti gé àwọn èèyàn ní etí lọ.
Wọ́n ti dàṣà kẹ́ni.
Ìdí ni pé inquest, sorry, wọ́n jẹ́ kí inquest kò dúró. Whatever you are going to do, whatever it is, you see, some battles we don't, there are some battles we let go.
Bẹ́ẹ̀ni.
You don't fight all battles. You let go of some. Just know that whatever you are doing, it's not about you. It is About a father who has lost a child. You wake up every day, we see our own children. Bàbá Mohbad ò ní rí ìmọ́lẹ̀ mọ́ o. Kò ní rí ìlérí Olúwa mọ́. Ìlérí Olúwa ti lọ. Nǹkan tá a lè ṣe fún, even nínú àṣìṣe ẹ̀, with Baba Mohbad mistake, it's either you stand with Baba Mohbad or your house.
Out, bẹ́ẹ̀ ni. Ibi tí mo fẹ́ kí ọ̀rọ̀ yẹn kó, ibi tí mo fẹ́.
Do everything all right.
Bẹ́ẹ̀ ni.
Wọn ò ní ṣe gbogbo ẹ̀ dáadáa o.
Bẹ́ẹ̀ ni.
Wọn ò ní ṣe dáadáa o. Àwọn ò ní ṣe, wọ́n ṣe mistake. Wọ́n lè gbọ́dọ̀ ṣe é torí èèyàn lèmi máa jẹ́.